Ti mọ̀ pé ẹni ní ni ẹ́. Ó dẹ̀ mú, ó dẹ̀ jòkó pọ̀ síbẹ̀ yẹn, ó dẹ̀ fẹ́ kán pọ̀ ọmọ Yorùbá run. Wọn ò ní pọ̀ ọmọ Yorùbá run o.
Àmín o.
Professor Anini, irun ẹ ló máa parun. Nǹkan tó o ṣe ní Ondo State àti Èkìtì State ní 1983, 84, Olúwa fẹ́ ro òjò ìbínú lé ẹ lórí, o máa parun ni tìrantìran. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn, o máa parun. Sunday, Sunday lórúkọ ẹ, mo jù ẹ lọ. Yeah, you are Sunday. Mi ò rán ẹ. Ṣé o rí pé o ti tẹ́ wọ́n tẹ́ wọ́n máa tẹ́tẹ́ bí wọ́n tẹ́tẹ́ wọ́n tẹ́tẹ́?
Ló jẹ́ ọmọ yẹn.
Ṣé o rí àwọn èèyàn, ó wá sọ̀rọ̀ ẹ di Ọlọ́run? Ọlọ́run máa yàkàyàkà ẹ. Sunday, wọ́n pè ẹ́ ní Ìgbòho, inú ẹ̀ ń dùn torí pé àwọn wèrè, àwọn dọ̀dẹ̀, àwọn kàlẹ́ndà wọ́n ti bà tiwọn jẹ́. Àwọn kàlẹ́ndà tó ti sọ di kàlẹ́ndà tẹ́ ti bà tiwọn jẹ́ torí pé wọ́n sọ fún ẹ, àwọn èèyàn ti hate ẹ pa. Yes, ṣé o rí iye èèyàn tó ti pa wọ́n? Àṣírí ẹ̀ ti tú o. Ǹjẹ́ mọ nǹkan tó ní Sunday máa ń ṣe nìbàdàn? Torí mo wò ó pé kí ni reason táwọn ọmọ Yorùbá ò jáde nìbàdàn kẹ wá compare kóòtù Sunday táwọn tí àwọn kan ń pè ní Ìgbòho. Ó ti tẹ́ná, àwọn ará Ìgbòho gan hate ẹ̀ pa. Ìgbà tó lọ ṣe bẹ́ẹ̀ di ẹ̀, wọn ò dáhùn. Àwọn bá wọn yẹn, wọn fẹ́ kan tẹ̀fẹ́ gbórúkọ ẹ̀, wọn là gba nípa ni. Ó lóun ta mọ́tò, wọn ní tó bá ti ta mọ́tò fún yàn, wọn lóun ló máa rán àwọn èèyàn kan lọ gba mọ́tò yẹn nídìí ẹni yẹn. Tó bá ti gba mọ́tò yẹn, wọ́n máa change colour mọ́tò yẹn, wọ́n á dẹ̀ change chassis number yẹn, wọ́n á tún tuta fún yàn mí. Àṣírí ẹ̀ ń tú everyday. Sẹ́mi nìyẹn ni gbogbo rádàdà tó ń ṣe, àṣírí sì tún máa tú. Mo kúkú ń sọ. So ẹ̀yin tẹ́ bá sì ń ṣe ẹ̀yin omeyọ̀, ayé ẹ̀ ti bàjẹ́ ń tẹ. Orúkọ ẹ̀ wà ní list àwọn tó ní kápá òun tó bá mọ̀. Ó yẹ kó lọ máa gbóṣùbà fún ikú foríjì ọmọ ọ̀dà àgbà bá ti pa ẹ́ sọnù gbèrè. Orúkọ ẹ̀ wà ní list. Ìyá yẹyẹ.
Orúkọ Ayọ̀délé náà.
Ti tó lòun ti yẹ, orúkọ yín náà wà ní list.
Ay bàbá ọmọ gòkè.
Àwọn yẹn ní number one bí number two. Orúkọ ẹ̀ wà ní list àwọn tó ní pápá.
Kópa Ayọ̀délé.
Ọlọ́run máa pa yín sọnù. Ẹ̀mí tẹ́ ẹ̀ lè dá ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ayín dọ̀nà.
Èmi gan Èmi gan, ọjọ́ yẹn ni ìgbà tí wọ́n sọ ti ay, mo bá Kúforíjì jà ní ọjọ́ náà. That was last year. Mo ní tó bá bí ẹ̀dá dánwò ìyá ẹ̀yàn kan wèrè wàá gbà, máa polongo ẹ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ mi ó wá èèyàn kan sọ pé àwọn
ẹni ẹlẹ́ni òkúkú mọ̀ ó rò ṣé mọ̀ pé nǹkan tó ń sọ fún ó ní àwọn ọ̀dàlẹ̀, wọ́n ní ṣé mọ̀ pé àwọn wèrè náà sì ń pera wọn ní ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ tá lọ ọ̀dàlẹ̀ nínú àwa àtẹ̀yìn.
Àti ẹ̀yin. Mo ní tí o bá ṣe kàkà kan fún ọmọ Yorùbá kankan
Ọ̀dàlẹ̀ nínú bàbá Onítìrí.
Mo tó bá ṣe kàkà kankan fún ọmọ Yorùbá kankan, Mo ní gbogbo ayé ló máa gbọ́.
anybody.
Àti dáwó dáwó ẹ ṣe tún wá rí o. Bàbá yìí onírùngbọ̀n bírùngbọ̀n yẹ́yẹ́ yìí tó wà ní Ìlọrin yẹn, kí lórúkọ ẹ̀? Ṣé ó pera ẹ̀ ní ìwọ́ọ̀mù àdúrà nígbà?
Ìmáàmù Ìlọrin.
Ló bá tún ṣe fídíò èké tó ń ṣe, ló bá ṣe fídíò, ló bá tún jù síta. Ah, àwọn Àgbẹ̀kọ̀yà nìyẹn. Mo ní gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, àbàbọ̀ òkú àwọn olè 419. Bàbá àdúrà mi gbà tó ń gbọ́ mi. Florence Àjàkáyé ló ń sọ̀rọ̀ àti wọn ká níbi wọ́n gbọ́n dáná ọ̀rọ̀ oògùn òfò tó ò lè fi gbà àwọn ará Ìlọrin. Ojú ẹ̀ ò fọ́ lágbárí ẹ nígbà tó sọ pé wọn ò gbọdọ̀ ṣèṣẹ̀ṣẹ̀ ní Ìlọrin o. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ pé ẹni tó bá máa dáṣọ fún yàn nítorí ẹ̀ làkọ̀wé, ẹ̀yin tó bá dáwó fún ẹkọ̀ fowó jóná ni. Jọ má gbàgbé àti fowó wa ránṣẹ́, owó ìwé tá a dá o. Ṣé o gbà tó sọ pé o kì í gba náírà, pé dọ́là lòun ní call lásán, data lásán, kákọ̀ bá sọ̀rọ̀, 50,000 ló gbà ní bàbá òfò yìí. Ok, ẹ pé kó tiẹ̀ lọ bá wa bá Akíntóyè sọ̀rọ̀. Professor Ani ní pé àwọn agbọ́ pé àwọn olóṣèlú ló sọ̀rọ̀ àdí àtàmọ̀pọ̀ olóṣèlú lòun fúnra rẹ̀. Oh God, ìyá máa jẹ wá o. A ní 200,000 gbà o, 200,000 ló gbà ló lè ní bàbá òfò yìí.
Ìyá jọta wa.
Èyí tó wá bí mi inú jù ni pé ẹ ń gbowó lọ́wọ́ wa, bẹ́ẹ̀ náà lẹ́ ń gbà lọ́wọ́ Tinubu. Àwọn onílẹ̀ máa bí yín o, gbogbo yín pápátá tẹ̀gádà yín. Ẹ àdúrà mi gbà, orúkọ ẹ̀ náà wà ní agbára gbogbo wọn fẹ́ bẹ̀rẹ̀ sí í dárúkọ ń sìn láìpẹ́ láì jìnnà. Ṣé gbogbo àwọn ọmọ Yorùbá mò ní sùúrù ni o? Kí náà ti sọ? Ṣé wọ́n respond?
Wọ́n respond sẹ́, wọ́n ní kẹ́ go on.
Kí náà ti sọ? Ṣé wọ́n sọ pé ká máa
Wọ́n ní kẹ́ go on.
Kò máa dárúkọ gbogbo
dárúkọ?
Bẹ́ẹ̀ ni.
àwọn aṣe
Gbogbo àwọn ẹni bí àwọn ẹlẹ́ka Àwọn ẹni ibi, àwọn ẹni ẹ̀ka, àwọn apànìyàn, àwọn terminator. Ẹ jẹ́ kí n ṣí, kí n bẹ̀rẹ̀ sí í dárúkọ wọn, àwọn wèrè tí wọ́n tẹ̀. Ẹ ìyá mi tó bá ní ìtúni òní nọ́mbà ẹ̀ ràn mí lọ́wọ́ tí wọ́n ti tẹ̀. Mo fẹ́ gbé síta ń sìn. Ṣé kí n jù sí yín ká lè gbé sórí screen, bàbá ìjìnlẹ̀, àbí báwo lẹ ṣe rí sí?
Kò ní lè wọ risk unless ó bá yẹ pé a sọ di PDF.
Ok, but anyway, máa ṣì kọ́kọ́ dárúkọ, so ẹ tún máa gbé sórí screen. Ọ̀rọ̀ gbọ́n dá sí, ọ̀rọ̀ gbọ́n dá sí bẹ̀tà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe gbogbo ẹ̀ la máa dá lé nítorí wọ́n pọ̀, but a máa dá díẹ̀. So wọ́n yọ Queen Bee. Ńgbà tí Queen Bee, bóyá wọ́n rí i pé kò lè gbọ́. Ǹjẹ́ ẹ rántí ìyá kan tó sọ pé òun ṣèpè, tó sọ ọjọ́ 7 lòun máa fi ṣépè fún àwọn ọmọ lọ́jọ́ sí? Bọ́lá Arówólajú, ó wà ńbẹ̀. Àwọn ẹni ẹ̀ka ni wọ́n o. Àwọn tó ń pọ ọmọ Yorùbá nìyẹn. Ah, wọ́n sọ pé ọmọ ẹ̀ dókítà ní ìlú yìí, so ó wà lára àwọn tó ń pààyàn, tó ń pọ ọmọ Yorùbá, tó ń yàyàn níwèrè. Comrade Taiwo, so ó wà lára àwọn, ó wà nílé agbára. Kubaman Camero, a máa nídìí nọ́mbà wọn, bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ ni mo máa send sí yín. Bàbá ìjìnlẹ̀, ẹ wá gbé sáyé, ẹ sọ di PS, di PDF, ẹ wá gbé sí gbogbo àgbáyé ayé, káwọn ọmọ Yorùbá máa pè wọ́n, kọ́ máa béèrè lọ́wọ́ wọn yí pé èèyàn mélòó lẹ ti pa? Ṣé àpànìyàn nìyẹn? Ṣé Yorùbá ló yẹ kẹ́ máa pa? Àwọn question tí ó yẹ kó máa béèrè, máa gbé síta, máa send ẹ̀ sí yín. Question tí ìyàwó máa máa béèrè lọ́wọ́ ọkọ, question tọkọ máa máa béèrè lọ́wọ́ ìyàwó, question tọmọ máa béèrè lọ́wọ́ bàbá, question tọmọ máa máa béèrè lọ́wọ́ ìyá, ṣé àbúrò máa máa béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n, ṣé ẹ̀gbọ́n máa béèrè lọ́wọ́ àbúrò, èèyàn mélòó lẹ ti pa? Kí ni ìdí tẹ́ fi ń pọmọ Yorùbá? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìgbà tẹ́ ẹ support Tinubu, ǹjẹ́ ṣe báwọn politician ṣe tí wọ́n ń sìn àgbógun tí wọ́n a kò sọ pé tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba wa kan kọjá sábà kò lera. It's very simple. Ṣẹ́ńtà àgbógun tí wọ́n bẹ̀tẹ̀ yín tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣe Yorùbá nation, tó ẹ pé ẹ̀ chameleon ní ọ̀gá kò ṣe kú kò ṣe yẹ àwọn àdán. Ẹ ṣe Yorùbá nation lọ́sàn-án, ẹ ṣe ẹ PDP APC lóru àtìrọ̀lẹ́ àtìdájí nínú ẹ̀jẹ̀. PDP APC nìyí. Ṣé ẹ rí i pé ọmọ lódòdó ẹ̀yìn? Ṣé ẹ rí i pé ìdọ̀ ẹ̀hún ti rust? Kò tí ì pé 60 days o, ó ti rust. Ó ti rust. So ọmọ ọba Adésínà, ara wọn nìyẹn. Ọmọ tó ògùn bí ó bóyá Gbàdàmọ́sí ni, mi ò rí tán. Adélékè, mo ti mọ̀ pé ìyẹn náà aláyé bí bàjẹ́ ni bàbá yìí, kò wúlò láti bí ìdébẹ̀ yẹn. Adékọ́ Adékúnlé, orúkọ ẹ̀ kò tán. Màá sì tún ṣe gbà tí n bá ti máa ṣe PDF yẹn, gbogbo ẹ̀ àṣẹ. Adékúnlé Ọ̀jọ́rá, ilé agbára, ilé agbára nìyẹn wà, àwọn wèrè. Adélẹ́yẹ ilé agbára. Àfáà Sálíù, àwọn ẹni bí. Ṣé gbogbo ọmọ Yorùbá ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín mọ̀.
Ẹ̀hẹ́n. Jẹ́ kí n go to page 2. Àwọn wèrè. Adé ẹ̀kọ́ Adékúnlé, mo ti dá yẹn. Adélékè Òdùà, Princess Adémọ́lá, ìyẹn ni wọ́n ń pè ní yèyé. Ìyẹn ló sọ pé òun máa pe pa ìyá Kogi kú, tó lọ ń pe, tó ń pọ̀fọ̀, tó ń ṣe kinní kan jogolo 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 tá a send yẹn, máa send ẹ̀ sí yín.
Ó wà ìyẹn tí wà, ìyẹn wà lọ́wọ́ mi.
Ọmọọba Adésínà.
Màmá Kogi ti send yẹn sí mi.
Ok, Adéwùmí, ìyẹn ṣe mọ̀, mo rò pé kò forúkọ ẹ̀ ṣe set WhatsApp. So Adéwùmí I.